Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ọ̀dẹ̀ òdùn bí ṣàlàáfíà la bá gbogbo lé. Ẹ̀yin ọmọ Yorùbá, Yorùbá Nation náà ṣì ni o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, ní báyìí, ó ti wá di àsìkò. Bẹ́ẹ̀ ni, ó ti wá di àsìkò tí gbogbo wa, gbogbo àwa ọmọ orílẹ̀-èdè Yorùbá, ó ti di àsìkò tí gbogbo wa máa gbáradì tán. Àṣírí tí wá tú báyìí, ìdí tí a gbọ́dọ̀ gba, ìdí tí a fi gbọ́dọ̀ gba orílẹ̀-èdè Yorùbá. Nígbà tí ìjà Uromi ṣẹlẹ̀, gbogbo yín lẹ máa rántí ọmọkùnrin tẹ́ ń wo àwòrán yìí. Ó jáde táwọn kan pariwo pé wọ́n pa àwọn kan ní Uromi. Ẹ wá ń pariwo. Ṣé ẹ̀yin náà rántí ìgbà tẹ́ pa Deborah ńgbà yẹn? Tẹ́ gbogbo wọn ṣáà sọ pé, ó ní táwọn yẹn sọ pé ṣé ẹ̀yin náà rántí ìgbà tẹ́ pa Deborah? Tí ọmọkùnrin yìí jáde tó ní pé láyé láyé yín, ṣé tọ́ bá sì mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ ṣe nìyẹn, kò sí wàhálà, pé tọ́ bá pé ẹ fẹ́ ká dálẹ̀ kó di ìjà ẹ̀sìn, kò sí wàhálà. Ọmọkùnrin tẹ́ ń wò ó jáde tán pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Àwọn èèyàn wá ń pa pé, lórílẹ̀-èdè yìí náà, kéèyàn kan máa sọ pé àwọn máa gba ẹ̀jẹ̀, àwọn máa pa àwọn èèyàn, tó tún ránṣẹ́ sí ààrẹ orílẹ̀-èdè. Wọ́n sọ títí títí tí ó lọ bẹ́ẹ̀. Táwọn kan pa pé, pé ká pé àwọn ẹni tó sọ̀rọ̀ yìí, pé ká pé ó wá láti ilẹ̀ Yorùbá ni àbí ó wá láti ilẹ̀ Ìgbò, àwọn DSS á ti gbé tó ń wọ́nu gbogbo orílẹ̀-èdè, wọ́n á ti gbé, wọ́n á ti ṣe gbá, á ti ṣàwo. Ẹ̀yin èèyàn wa, títí di àkókò ọ̀wọ̀ yìí, nǹkan tó ṣẹlẹ̀ tó ti lọ bí oṣù kan báyìí, títí di àkókò tá wà, kò máa sẹ́ni tó gbé bọ̀bọ́ yìí. Wá ṣàpá pé, so àwọn Fúlàní, àwọn gangan ni wọ́n ní orílẹ̀-èdè yìí. Ẹ wá wo pabambarì tó tún ṣẹ̀ṣẹ̀ jáde. Àfi kí Elédùmarè gbà wá. Bọ̀bọ́ yìí tuntun jáde o. Ní báyìí lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, ó tún wá bẹ̀rẹ̀, ó wá ń ṣe ìkìlọ̀ tó lágbára fún ààrẹ orílẹ̀-èdè gangan. Ó ń ṣe ìkìlọ̀ tó lágbára fún ààrẹ orílẹ̀-èdè yìí. Ó ṣe ìkìlọ̀ tó lágbára fún bàbá Tinubu o. Ọmọ tẹ́ ń rí, ó ní pé kí bàbá Tinubu kó tètè jáde, pé ó ní ọ̀rọ̀ tí bàbá Tinubu sọ pé anybody tí ó bá bú prophet wọn, Prophet Muhammad, pé àwọn ò ní agbára láti pa ẹni náà, or kò sí ìjìyà kankan tó yẹ kán fún ẹni náà. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní kí bàbá Tinubu má dá a sí o, pé kí bàbá Tinubu, pé àwọn dẹ̀ ń ṣe ìkìlọ̀ fún bàbá Tinubu pé tí bàbá Tinubu bá tún sọ̀rọ̀ kọjá ẹnu ẹ̀, pé àwọn máa pa bàbá Tinubu ni. Hey! Ọmọ tẹ́ ń wò yìí, àwa ti wá rí tán báyìí pé àwọn lè gangan, àwọn Fúlàní ni wọ́n, àwọn gangan lọ́la wọn ní orílẹ̀-èdè. Ó dìídì ṣe ìkìlọ̀ tó lágbára fún bàbá Tinubu bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bọ̀bọ́ yìí jáde tán, ó ní òun represent àwọn Arẹwà, pé ọ̀rọ̀ tí bàbá Tinubu yẹn sọ yẹn, pé báwọn ṣe wà, pé àwọn ò bẹ̀rù bàbá Tinubu o. Ó ní àwọn ò bẹ̀rù bàbá Tinubu, pé bí bàbá Tinubu ṣe wà yẹn, pé bàbá Tinubu jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, pé ṣùgbọ́n kò kí ń ṣe ààrẹ fún àwọn Mùsùlùmí. Ìyẹn wá tún yà àwọn ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu pé kò ń ṣe ààrẹ fún àwọn Mùsùlùmí, pé nǹkan tó ń try àti sọ fún wa sí ni pé Mùsùlùmí ní ààrẹ tiwọn tó yàtọ̀ sí ààrẹ orílẹ̀-èdè. Ó ní bàbá Tinubu ò ń ṣe ààrẹ àwọn o. Ó ti jábọ́, ó tiẹ̀ ti sọ tán. Ó ní bàbá Tinubu ò ń ṣe ààrẹ wọn, pé báwọn dẹ̀ ṣe wà yìí, àwọn ṣe ìkìlọ̀ fún pé àwọn ò bẹ bàbá Tinubu o. Bọ̀bọ́ yìí náà lọ rán. Ó láwọn ò bẹ bàbá Tinubu, pé àwọn ń ṣe ìkìlọ̀ ni, pé tó bá tún dánrú ẹ̀ wò, Pípa làwọn yóò pa á. Ẹ̀yin èèyàn wa, Yorùbá Nation lọ́nà àbáyọ. Ṣé ó ti wá yé gbogbo yín báyìí? Nǹkan tá ara nǹkan tá à ń sọ ni. Ká ní pé ọmọ Yorùbá ló sọrú eléyìí, ọmọ Yíbò ló sọ eléyìí, kí lẹ rò bó máa ti ṣẹlẹ̀ báyìí? Àwọn DSS wọ́n á ti lọ gbé. Olóyè Sunday Igboho tó kàn tẹ̀ rọra ń jà fún pé kí àwọn ọmọ orílẹ̀-èdè òun, káwọn ọmọ Yorùbá kan wà, kí ìyà má jẹ wọ́n, tó kàn rọra ń fẹnu sọ, kò bú anybody o. Wọ́n lọ pa àwọn èèyàn mọ́lé ẹ̀. Ó ti wá yé yín sìn. Wọ́n lọ pààyàn mọ́lé olóyè Sunday Igboho. Wọ́n ṣàn wá bọ́n yẹn máa pa olóyè Sunday Igboho wípé ó kàn sọ pé ókè o, kí àwọn ọmọ Yorùbá ní òmìnira, kò ṣe pé ó bú anybody o. Wọ́n fẹ́ pa olóyè Sunday Igboho. Ẹ̀yin ọmọ Yorùbá, Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Ṣẹ́yìn náà ti wá rí bó ṣe ń lọ báyìí? Ẹ ti wá rí bó ṣe ń lọ. Bí olóyè Sunday Igboho ṣe wà yẹn, ẹni ẹlẹ́ni jáde fún pé kí àwọn ọmọ Yorùbá kí wọ́n má bàa rẹ́ wọn jẹ. Ṣùgbọ́n olóyè Sunday Igboho kò ṣe pé ó gbé àdá or ó gbé ìbọn or ó bú ààrẹ orílẹ̀-èdè or kó ṣe nǹkan burúkú tó sọ irú àwọn ọ̀rọ̀ báyìí jáde ní àwọn DSS tó ń gbéra, wọ́n fẹ́ lọ pa olóyè Sunday Igboho mọ́lé. Pẹ̀lú gbogbo ẹ̀ tí wọ́n ṣe rí olóyè Sunday Igboho mú, wọ́n pa àwọn èèyàn sílé olóyè Sunday Igboho. Ṣùgbọ́n ṣẹ́yìn náà ń gbọ́, àwọn ọmọ Fúlàní ti jáde tán. Wọ́n ti bú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ti sọ fún ojúkorojú, wọ́n tún ń fa etí wọn pé wo bá ṣe wà yìí, àwa ò bẹ̀rù ẹ o. Bẹ́ẹ̀ ni, a bẹ̀rù ẹ rárá, kó má rò bí a bẹ̀rù ẹ, à ń kìlọ̀ fún ẹ ni. Ẹ kí lè kó jẹ́ àsọmọ fún ẹ pé tó bá tún dánrú ẹ wò, a ó pa ọ́ dànù. Ẹ̀yin ọmọ Yorùbá, Yorùbá Nation lọ́nà àbáyọ. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, because àwọn ará bí yìí wọ́n ti jẹ́ kó yé wa wípé àwọn gangan làwọn dá yánpọnyánrin sílẹ̀ lórílẹ̀‐èdè tá a wà yìí. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ká ṣáà tètè gbáradì, ká gbára wa. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, òun náà lẹ́ ń wò yìí. We are not afraid of you. The Arewa youth warns President Tinubu about religion. He warned Tinubu that if he speaks against their prophet, they will buy him. Ó ti yé yín. A man who is a member of the Arewa community has issued a serious warning to President Bola Ahmed Tinubu. He warned Tinubu that if he speaks against their prophet, they will buy him. The young man made the threat in a video that has since gone viral on X. Yes, so he was heard saying anybody that abuses the prophet will be buyed. According to him, he says, and I quote, "We the Northerners are warning you, Mr. President, don't engage in religious matter. You might cause war." Ṣé ti gbọ́? Bó ṣe ṣẹlẹ̀ gangan nìyẹn. Ẹ̀yin èèyàn wa, àní kí olúkálùkù wa ká máa gbáradì. Kéèyàn jáde, kọ́mọdé báyìí kó jáde tán, kó jáde fún ààrẹ orílẹ̀-èdè, kó máa sọ pé tí ààrẹ orílẹ̀-èdè bá kọjá yìí ẹ̀. Ah! Ẹ̀yin èèyàn, ẹ nídìí láti wo fídíò yìí. Bẹ́ẹ̀ ni, ó ní tí ààrẹ orílẹ̀-èdè bá kọjá yẹ pé àwọn máa pa á, páwọn ò bẹ̀rù ẹ̀, tó tún fa etí fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ara kan tá a fi ń sọ pé kí olúkálùkù wa ká tètè gbáradì. Ó ti fi hàn wípé àwọn ará bíi gbogbo ìyà tó ń jẹ àwọn ọmọ orílẹ̀-èdè, àwọn ni wọ́n wà ń díẹ̀. Àwọn ni wọ́n wà ní àwọn Fúlàní. Wọ́n ò rányàn. Abájọ tó fi jẹ́ wípé anybody tó máa ti mú báyìí, ẹ̀mí èèyàn jọ wọ́n lójú pípa ni. Ṣé ti rí pé àwọn ará bí yìí, àwọn wọn náà ló mọ ibi tí wọ́n ti wá. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti jáde tán pé àwọn eléyìí wọn ń ṣọmọ Nàìjíríà, wọ́n ń ṣọmọ ìlú yìí. Ó ti jábọ́, ó ti sọ jáde pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pé kò ń ṣe ààrẹ Àwọn Mùsùlùmí. So orílẹ̀-èdè Mùsùlùmí ó tún yàtọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. That means orílẹ̀-èdè Mùsùlùmí, wọ́n ní ààrẹ tiwọn. Nǹkan tó ń bá wa sọ nìyẹn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tá dẹ̀ mọ̀ pé Mùsùlùmí ni wọ́n. So bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe wà ní orílẹ̀-èdè yìí, so àwọn Mùsùlùmí náà máa tún ní ààrẹ tiwọn lọ́tọ̀. Kò ń ṣe ààrẹ àwọn Mùsùlùmí, pé ààrẹ Nàìjíríà ló jẹ́. Nǹkan tí ọ̀gbẹ́ni yìí sọ nìyẹn. Ẹ̀yin èèyàn wa, àní rí jù báyìí lọ. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ ká gbọ́ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ní comment section. Bẹ́ẹ̀ ni o, a ò ní rí jù báyìí lọ. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣo, àtẹ́lẹsẹ̀ abẹ náà wò. Ẹni tó bá ní a máa bọ̀ òun là ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.